Gbogbo ènìyàn, gbogbo ayé, ẹ bá mi kó lórí ire èèyàn tọ́lọ́wọ́n bá ṣàlẹ̀ ṣá tọ́lọ́hún pọ́nlé. Àìṣífù àyídìmí ọ̀làǹṣílẹ̀ múra iná ṣálẹ̀ ní wa, aláṣẹ Alexandra Properties, múra iná ṣálẹ̀ ní wa. Gbogbo ayé, gbogbo èèyàn, ẹ bá mi kó lóríire ènìyàn tọ́lá ṣàlẹ̀ ṣá tọ́lọ́wọ́n ọba pọ́nlé. Chief Muraina mi Wàhídì Ọláńṣílẹ̀, mo kí yín oríire títóyè tuntun látọ̀dọ̀ kábíyèsí o, Ọba Ògúnwùsì, aládé àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí ọba. Àwọn náà wà Alexandra yìí ṣùṣùn tí wọ́n fi wọ́n jẹ́ àgbà Akin Báṣọ̀run gbogbo ilẹ̀ Yorùbá o. Ẹni Ọlọ́run fẹ́ lọ lọ́yàn sí ipò kẹ́yẹ ṣàgídí mọ́. Ìbà Báṣọ̀run Àgbàkin, ìbà ẹ̀ Báṣọ̀run, ẹ ti jẹ̀yà àjẹgbé àjẹlọ́lá pẹ̀lú rè. Ìbà Báṣọ̀run Àgbàkin, kábíyèsí bá mi, àjẹgbó àjẹtọ́, aláṣẹ Alexandra Properties Nigeria Limited.